Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìrètí ń bẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 7. Nítorí pé ìrètí wà fún igi bí a bá ké e lulẹ̀ pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ tuntun kì yóò gbẹ. Jóòbù orí 14 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 33, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkejìlélógún. Ohun asán ni fún ẹṣin fún ìgbàlà, bẹ́ẹ̀ ni kì yóò fi agbára ńlá rẹ̀ gbani sílẹ̀. Kíyèsi, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, lára àwọn tí ń retí nínú àánú rẹ̀, láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. Ọkàn wa dúró de Olúwa, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. Nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀, nítorí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ mímọ́. Ẹsẹ̀ ìkejìlélógún, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí àánú rẹ, Olúwa, kí ó wà lára wa, gẹ́gẹ́ bí àwa ti ń ṣe ìrètí rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àìnírètí léwu. Kò sí bí nǹkan ṣe lè burú tó, o kò gbọdọ̀ sọ ìrètí nù. Nínú ìwé àwọn Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 1 dé 8, nígbà tí àwọn nǹkan ò lọ gẹ́gẹ́ bí Èlíjà ṣe retí, ó ní kí Ọlọ́run pa òun nítorí ó ti sọ ìrètí nù. Ṣùgbọ́n nínú ìwé àwọn Ọba Kìíní orí 21 ẹsẹ̀ 20, Áhábù ẹni tí ó ń sá fún sọ fún un, "Ǹjẹ́ o ti rí mi, ìwọ ọ̀tá mi?" Ẹni tí ó ń lépa Èlíjà ti bẹ̀rẹ̀ sí ní sá fún un. Olùfẹ́, má jẹ́ kí àwọn ènìyàn sọ fún ọ pé ọ̀rọ̀ rẹ èyí tí kò ní ìrètí ni. Àwọn kọ́ ni Ọlọ́run rẹ. Àwọn kọ́ ni wọ́n mú ọ débi tí o dé lónìí. Nítorí náà wọn kò lè pàṣẹ ọjọ́ ọ̀la rẹ. Tí wọ́n bá sọ fún ọ pé ó ti pẹ́ jù fún ọ, sọ fún wọn pé àwọn kọ́ ló ń darí àsìkò. Ọlọ́run nìkan ló ń ṣe àkóso ìgbà àti àsìkò. Kò sì mú ọ débí láti fi ọ́ sílẹ̀. Ọ̀la rẹ yóò dára. Torí náà ó yẹ kí o ní ìrètí síbẹ̀. Sọ fún ara rẹ, olùrànlọ́wọ́ mi wà láàyè, kì í yí padà, bí a ti rí i nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8. Òun ni Alpha àti Omega, ẹni tí ó ti wà, tí ó ń bẹ, tí ó sì ń bọ̀ wá. Tí ó bá ti ràn mí lọ́wọ́ débí, yóò ràn mí lọ́wọ́ títí dé òpin. Mo ní àwọn ẹ̀rí tí kò níye nípa àwọn ìgbà tí ó jọ pé gbogbo ìrètí ti pin, ṣùgbọ́n Ọlọ́run dá sí i, ó sì ṣe ohun tí kò ṣeé ṣe. Mo rántí lẹ́yìn tí ìyàwó mi ti la iṣẹ́ abẹ mẹ́ta kọjá, àwọn dókítà sọ pé kò gbọdọ̀ lóyún mọ́. Ṣùgbọ́n Lúùkù orí 1 ẹsẹ̀ 37 ru wá sókè láti gbìyànjú sí i. Ní gbogbo àsìkò ìlóyún rẹ̀, a ò rí dókítà kankan. Nígbà tí ó tó àsìkò láti bímọ, ó rọbí fún ìgbà pípẹ́. Lẹ́yìn ọjọ́ 3, ẹ̀rù bà mí gidigidi. Mo gbọ́ tí èṣù ń sọ fún mi gbangba, "Òpònú ọkùnrin, ó sọ pé o ní ìwé ẹ̀rí oyè ìmọ̀ ìjìnlẹ̀. Ìyàwó rẹ máa kú lálẹ́ yìí. Ìwọ yóò sì rí ohun tí àwọn ẹbí rẹ̀ yóò ṣe fún ọ. Nígbà tí mo gbọ́ ìyẹn, ìbínú mímọ́ ru jáde nínú mi, mo sì wí pé, "Èṣù gbọ́, tí ìyàwó mi bá kú lálẹ́ yìí, màá sọ fún olùdarí gbogbogbò kó fún mi ní ààyè láti wàásù ní ọjọ́ ìsinmi. Ohun àkọ́kọ́ tí màá sì sọ ni pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe." Láìpẹ́ lẹ́yìn náà, mo gbọ́ igbe ọmọ tuntun láti inú yàrá ìgbẹ̀bí. Ìyàwó mi nìkan ló wà níbẹ̀, torí náà mo mọ̀ pé ọmọ wa ni. Nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ nǹkan, ó máa ń parí rẹ̀. Kì í fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀ lójú ọ̀nà. Ó jẹ́ olóòótọ́, yóò sì rí i pé gbogbo rẹ̀ yọrí sí rere. Olùfẹ́, má ṣe sọ ìrètí nù láéláé. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe sọ ìrètí nù láéláé. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lẹ́fítíkù orí 1 dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ẹ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ó Dá Mi Lójú. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.